Bàbá Tibetan tún ti gbé tuntun dé o, ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ o. Ẹ ṣáà máa arákùnrin yẹn tó máa ń béèrè àwọn question alárànbarà lọ́wọ́ Bàbá Tibetan ẹ̀ náà wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Gumi. Wọ́n ní Gumi ló ti ń fẹ́ jẹ president Nàìjíríà, ó ti pẹ́ tó ti ní láti bí 1994 ni Gumi ti ń sọ pé kí Christian jẹ president ní Nàìjíríà over his dead body, pé kò ní ṣẹlẹ̀ lójú òun. Wọ́n ní díẹ̀ nìyí o tó ṣe mú ọ̀rọ̀ oríṣiríṣi tó ibẹ̀ sí ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣà oríṣiríṣi sí tí Trump, tó bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ sí Trump. Meanwhile, ní Nàìjíríà gan, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣà wà ní wọn pa wọ́n àmì, ṣùgbọ́n wọ́n ń gbé àwọn ọmọ kékeré, àwọn ọmọ kékeré tó ń gbé yẹn, wọ́n fi wọ́n gba owó jọ. Ṣé ọmọ tí Gumi wà ń bẹ̀ ni àbọ̀ ọmọ family ẹ̀ wà ń bẹ̀? Ṣó mọ báwọn people ṣe wà traumatized? Òun ni Bàbá Tibetan ní Gumi ti ní plan kínní, kò ń ṣe ní kò ń ṣàná, ó ti pẹ́ tó ti wà lórí plan yìí bọ̀ wípé tó máa gbé president Venezuela, wọ́n lò ló jẹ́ kí apá Gumi dé ó domi ni o. Wọ́n ní France tó wá sá lọ nísìnyí pé òun àti Tinubu ti lọ sí France báyìí o. Wọ́n ní France yẹn gangan ló ṣe wá gbé rẹ̀ sí ọwọ́ àrọ́wọ́ tó pé ọwọ́ Trump máa tó tẹ̀ o, pé fòlìfìlì fòlòfòlò tó ń ṣe kákàkiri, ọwọ́ Trump máa tó tẹ̀. Ẹjọ́ ẹja gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Bàbá Tibetan lórí ọ̀rọ̀ bí Gumi ṣe ń sá kíjokíjo kákàkiri fún safety. This is CrossBlog STV. Don't forget to subscribe, like and share.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kò dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.